Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Gbò.
Ẹ wò ó, bí wọn ò bá sọ̀rọ̀ yìí, wọn ò lè gbàjù. Ẹ jẹ́ kó máa kẹ́ ẹ máa fi wọ́n kà kú nǹkan tí keyboard sọ yẹn na true ni lady yẹn sọ o. Lady yẹn ní ọpọlọ bíi, in fact, ọpọlọ lady yẹn kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ kàn máa fi wọ́n ṣẹ̀fẹ̀ ní, ẹ kàn máa fi wọ́n rẹ́rìn-ín ní ilé ayé wọn bá tán nígbà tó ọ̀rẹ́ ni dá wọn lóhùn mọ̀ títí wọ́n ti pinnu yẹn. Ṣé kò yẹ ń sà?
Ẹ ṣe gan jàre. Ẹni kan gbé update jáde, kí ló ń ṣẹlẹ̀ lórí justice for Mohbad? Wọn ò mọ̀ mọ́, they are lost.
Wọ́n dúró de Yomi ni, wọ́n dúró de Yomi.
Yomi náà ń dúró náà ń fọgbọ́n dóde náà ṣe wò pé ah, ọ̀gbẹ́ni ó ti pẹ́ ní London jù náà, ó yẹ kó ti máa lọ Nàìjíríà náà.
The Prince, my love.
Wọ́n wá ń complain pé kí ló ń ṣe ní London, kìlómítà ló ń ṣe. Ó ń ṣe kìlómítà ni.
Wùnmí gbádùn ayé ẹ̀ ní Texas, ṣé Texas àbí Tanzania ni ọmọ ọlọ́mọ.
Ó ti travel ni.
Ah, ó ti travel.
Ẹ Wùnmí ló ti lọ mọ́ ọ lọ́wọ́ ẹ̀, ló ti lọ Tanzania. Ẹ ń fọgbọ́n dóde Yomi. Tí Yomi ò bá ṣe show, ẹ lè rọ update, ẹ máa lọ work on it, ẹ má lọ gbà kọ́gà.
Tẹ́ bá tiẹ̀ gbọ́ gbogbo history gbogbo wọn tó ń wà lọ́ndà bàbá yẹn, history wọn ò dáa rárá. Wọn ò pé ṣé àwọn èèyàn lélẹ́yìí, story wọn ò dáa rárá. Wọn ò dẹ̀ nílé roast ara wọn. Wọn á máa bú àwọn tí ò tiẹ̀ ní, tí ò wá after wọn rárá. Let them continue. Let them continue.
Àwọn aláyé rúnrún. Àwọn aláyé rúnrún, àpòrọ́ mọ́nì tako ní aláyé rúnrún.
One platform.
Bẹ̀ wọ́n.
Mo ní update kan.
Ẹ bá mi bẹ̀bẹ̀ o.
Update yẹn dẹ̀ ni pé ta ló ń kọrin?
Bẹ̀bẹ̀ o.
Ẹni tó bá kọ petition fún ẹ, tó bá kọ petition mọ́ ẹ, ìwọ náà lè kọ, ó lè kọ petition padà, and you are going to sit down on your phone or on your laptop to do it ni. In fact, tó bá ṣe mistake send owó síyàn, tẹ́ni yẹn block ẹ, àbí tí ẹni yẹn ò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́, àbí tó fò ní dòní tó ń fọ̀ ládọ́là, you can take it up with the bank tó sanwó sí àti báǹkì tiẹ̀. You send email, wà wá copy àwọn anti-corrupt corruption agencies, so àwọn yẹn máa take care up and àwọn yẹn náà máa fún ẹ ní fọ́ọ̀mù petition, reason tó fi send owó, kí ló tó fi send owó, kí ló ṣẹlẹ̀. You give detailed information of what happened, ṣe get? So ó máa bá ẹni lẹ́tà yẹn máa bá ẹni yẹn níbi tó bá wà. So nobody should come and be using petition to say mo fa ma petition, èmi ga petition yẹn. Bó ṣe máa lọ Máa wọ̀tá, bó ṣe máa lọ nìyẹn lórí fóònù mi, máa petition mi.
Petition na water.
Ẹ rí i pé làgàtà náà tún ní kọfí ló tún kàn tó ń fẹ́ drag báyìí.
Àwọn ni òun ló drag lánàá báyìí.
Lagata ti ṣẹ̀wọ̀n, ó ti ṣẹ̀wọ̀n, ìyẹn ò dẹ̀ rán wọn tiwọn, ìyẹn ò rán wọn.
O làgàtà fọ́ọ̀láǹdè mi ni mo fẹ́ bú kọfí o, mo fẹ́ wá fún ṣé kọfí ò padà wá fún
Ìyẹn Làgàtà tó sì ń sọ pé òun ò fẹ́ bú Kọfí, tó sì sọ pé òun bú Kọfí ìjẹta àbí?
Ṣé mi ò ṣé Làgàtà kò padà wá fún làgàtà báyìí?
Tó sì sọ pé Kọfí ò wá fún òun.
Ẹ kọfí ò ṣẹ̀ mí o.
Ó ní Làgàtà pé òun lánàá lórí WhatsApp, bó dẹ̀ ṣe ṣe fẹ́mi náà nìyẹn. Mr nígbà tí Mr Ṣéní tó kọ́kọ́ fẹ́, Mr Ọláṣẹ́ní tó kọ́kọ́ fẹ́ paná ọ̀rọ̀ yẹn nígbà yẹn, so ó pè mí náà láàárọ̀.
Fọ́ọ̀sì tẹ kọ́kọ́ wá fún tó fẹ́ paná ẹ̀kẹ́ má wá fún un mọ́.
Thank you very much. Àdàfún yẹn kó àìgbàgbé. So the same thing náà ló ṣe fún èmi tí mo pé èmi ti sọ fún Làgàtà pé ó máa wá fún un, bó ti ṣe ti prepare yẹn, ó máa wá fún un kó get ara ẹ̀ ready ni. Iṣẹ́ tó ń ṣe nìyẹn, nǹkan yẹn ò níṣẹ́ mi, yẹn ò ní nǹkan, kò lọ́nà mi, ẹ ti get, kò lọ́nà mi. Òun làwọn èèyàn ń follow yìí. Mi ìgbàlájẹ ń sọ pé kọ́ follow gan, wọn ò follow ní ìsìn náà follow yìí.
Irú àwọn èèyàn báyẹn, wọ́n á dẹ̀ kúnlẹ̀, wọ́n á máa gbàdúrà sọ́lọ́run, wọ́n á dẹ̀ fẹ́ kádùrà wọn gbà.
Ah, mi mọ bóyá ń
Ìwọ tó jẹ́ pé à ń bá ẹ níbi ìjà always, à ń bá ẹ níbi ìjà, òun ṣépè fáwọn èèyàn, òun ṣépè fáwọn èèyàn, ìwọ á dẹ̀ fẹ́ gbàdúrà, wàá máa expect pé kádùrà ẹ gbà.
mi mọ bóyá ń sọ̀rọ̀.
No, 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 Ọlọ́run ò ṣe ọba àkà.
Prince Adeniyi, funny thing, Papariano fẹ́ẹ́ báyé wọn jẹ́, wọn ò ní ever face Papariano tèpètèpè. Papariano sùn mọ́júmọ́ àárọ̀ ìfẹ́ ó fẹ́ pè balẹ̀ ayé, wọn ò ní ever face Papariano láéláé.
Ṣé tí o bá ti pè láti lórí platform kan sí
Ìyẹn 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 throw bomb sí wọn ni, ìyẹn ò tiẹ̀ rán wọn tiẹ̀.
ó Kò tiẹ̀ rán wọn, kò tiẹ̀ dákẹ́. Mo èmi kan ṣe mistake lọ comment lásán, ó ṣàmì sí blocking pé get it
Tèmi wá ràn wọ́n ni.
So ah, láti pé you be bàbá wọn, you be bàbá wọn.
for Tí wọ́n bá ti dárúkọ Latisness, ó pọ̀ létí ó wo lọ́wọ́ ni wàláì. Wọn ò lè rí viewers tí wọ́n bá ti dárúkọ Latisness. Ẹ kàn máa pariwo, ẹ kàn máa gbó lọ, ẹ fi wọ́n lẹ̀.
Like that man said, kọ́ má dárúkọ Latisne ní ọ̀sẹ̀ kan.
Wọn ò lè ever níbo viewers wọn ó máa jáde, wọn ò bí wọn dá.
Tó bá ṣe Wọn lè try ẹ̀ ni.
Pẹ̀lú bọ́ yín rí two something kankan yín náà.
Ní ìbò láti fẹ́ rí. Mo ti á wo èyí tó pè ní ìyá Ọ̀yọ́ àbí ìyá Ìbàdàn, kí ni àbí kí ni olórí burúkú ara ẹ̀ náà ń jẹ́. Yóò máa dé. Ah, ah, mo tún wò pé ṣé lè lọkọ lé wọn á wá àwọn tó ti à ń ṣe kí ni pé ṣé ẹ lọkọ lé ọkọ lédè rí tẹ̀ ń ṣe orí ibú lórí social media báyìí. Kóbìnrin máa ṣe blọblọblọblọ, tọpọ dẹ̀ sùn sí ẹlẹ́gbẹ̀ẹ́ tó dé lọ́kọ ńlé, kò ní kọ́ wò bóyá kó sì kúrò nù yàrá mi náà. Kí ló dé? I'm very sure pé àwọn people yìí wọn ná wọn ò lọ́kọ ńlé.
Náà múra àwọn náà múra àti pọkọ wọn jẹ níṣẹ́ bí wọ́n mọ bá àwọn táwọn ń tẹ̀lé, wọ́n mọ bí wọ́n ṣe pọkọ wọn jẹ. Àwọn náà ń pípẹ́ àti pọkọ wọn jẹ lọ́wọ́ ni.
Olórí wọn náà ṣáà ti pọkọ ẹ̀ jẹ́. Olórí wọn náà ti pọkọ jẹ. Kí ló dé tó kù táwọn lẹ́yìn náà bá mú tiwọn náà bá pa á jẹ náà? Ó dìran ni Black Widow, ó dìran lọ́fẹ̀ẹ́ fi ṣe.
Àwọn alọ́kọ lọ́rùn.
Ọlọ́run, kò sẹ́ni tó máa rí tó máa rí dùnú láti ilé tó máa ṣe báwọn
Ẹ̀rọ ṣé Draggy nígbà tó wá ń tírẹ̀tì, kí lorúkọ ẹ̀ lánàá, tó ń tírẹ̀tì Làgàtà lánàá, ẹ̀ Làgàtà òun máa drag ẹni, òun máa ṣe gbá, ṣé kí Làgàtà wa máa sá lọ ni?
Dragging and water, kí ló fẹ́ fi ṣẹlẹ̀ lẹ́yìn dragging? Kí ló tún kù lẹ́yìn dragging? Dragging náà ni. Gba gba dragging kò fame.
Ẹ ní nǹkan tẹ́ lè fi néèlè yàn. Ẹ kàn máa béèbú, máa béèbú, máa béèbú, ṣe ẹ ṣe show 7 hours.
Ẹ Ah, ó ga o, ó ga o. Like Papa Yalo, mo tún gbé fún I give it to you o, kudos to you. Lọ open mi o, lọ block mi o sínú o, lọ block mi o. Ah, mo sùn mojú, mo tún bá Papariano pé you never sleep lásán tí mo sọ báyìí, ó ṣàmì sí blocking ní pé who you be comot for here. Bọ́lá tí ẹ wọ àwọn pípù yìí lẹ bá tiẹ̀ wọ́n máa fún wọn fíìmù jàre pé bí a kàn máa gbọ́ wọn pé ta ló ń sọ̀rọ̀, àwa máa ganu sí ẹ báwọn rí.
Mercy.
Kid Boss.
Yes, sis. I'm present.
Mercy Presido.
Ṣé wà?
Apá ọmọ àpamọ́ ní kí n síbẹ̀ ni.
Hello,
Mọ́mísí wọ́n ń pè yín o, bọ́dá láti ẹ káàsán.
Mọ́mísí Presido.
Mọ̀sí president, ẹ káàsán.
Yẹyẹ lèmi wá ṣe o. Mo ní pé ẹ bá wa bẹ àǹtí yín o ní Tanzania. Kọ́ bá wa mú mi, kọ́ bá wa mú lọ sí hòtẹ́ẹ̀lì room wọn. Kọ́ bá wa pè wọ́n ní èmi kan ìwọ kan o. Pé kí ló pa Mohbad?
Kò yé mi, ẹ àti gẹ̀ẹ́tì ẹ.
Ẹ̀gbọ́n, sábà ní wà Tanzania ṣe ń gbọ́.
Àgbàyà ní.
Kí ló sọ náà? Kí ṣó ti yé wọ̀ ni?
Ẹ gbọ́dọ̀ tí mo sọ. Mo ní
Kò yé mi.
Ó ti yé mi, ẹjọ́ tún sọ, ó ti yé mi.
àǹtí yín ní Tanzania. Wọ́n bá wa mú mi lọ sí hòtẹ́ẹ̀lì room wọn ní èmi kan ìwọ kan.
Ṣé Kid Boss ṣe ń gbọ́ mi? Mi mà gbọ́ nǹkan.
Dáǹtì mi wà ní Tanzania ni.
Ẹ nà án, wọ́n invite wọn náà, ẹ̀ tiẹ̀.
Ẹ
Ẹ̀ tiẹ̀ pọn kankan ni.
Ẹ tiẹ̀ já sí i. Ẹ sí táwọn.
Ọ̀ọ́
Àǹtí yín wà ń bẹ̀.
Ọ̀ọ́. Ṣé mọ̀ ni?
Ẹbí ìfọwọ́ sọ nìyẹn gbé burú ni wọ́n ṣe.
Ẹ lélẹ̀, irọ́ ni màá dẹ̀ máa follow ẹ̀ báyìí sí. Mi ò mọ̀ bó ti lọ Tanzania.
Ah,
Wọ́n ti lọ ṣèyàwó.
Ìyàwó wo tún ni again?
Ah, final destination, final wedding náà ni.
Ó sú wa o, owó ìpọ̀ o, ìyapa o.
Ọlọ́pàá lọ́mọ gbogbo wedding ńlẹ̀ ni.
No, bó ṣe máa ń ṣe ní Tanzania, ẹ mọ̀ pé Nàìjíríà, ìdílé ìyàwó ló máa ń ṣe wedding jù, but ní Tanzania, both families ló máa ṣe on a different date. Bó ṣe máa ń ṣe ń bẹ̀ yẹn nìyẹn. So wọ́n ti wá ṣe ti Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ ṣe ti Tanzania náà.
Àyè bí tí Tanzania lọ kọ́kọ́ lọ ṣe náà. Kọ́kọ́ wá Nàìjíríà.
No, kíní ni wọ́n lọ ṣe yẹn.
Ṣé ti Tanzania tẹ́lẹ̀ náà ní Muslim way now?
No, that's traditional tí wọ́n nìyẹn.
Ok, white ló fẹ́ lọ ṣe báyìí tàbí brown?
Yes.
Ṣé brown wedding ló fẹ́ ṣe báyìí àbí white?
Ah, ẹ̀yin lẹ mọ̀ colour. White ni wọ́n fẹ́ lọ ṣe báyìí.
Ah, mi mọ̀ pé àǹtí mi ti wà London o.
Bàbá àti ẹ̀ka sàn.
Báwo ni owó ní kókó?
Àdúpẹ́, mo kí gbogbo panelist. Prince, ẹ ra sa brother mi. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní gbogbo àwọn tó ń tẹ̀lé
Owó ní kókó bàbá mi. God bless you.
Ẹ ní gbogbo àwọn tó ń tẹ̀lé bàbá Mohbad pé wọ́n rí bákan. Ṣé bí ẹ̀yin àgbàlagbà náà lẹ́ni ẹni bí ahun ló ń ráhun yìí? Bàbá Mohbad tó ń tẹ̀lé gan fúnra ẹ̀, báwo láyé ẹ̀ ṣe rí? Joseph Alọ́ba gangan fúnra ẹ̀, báwo láyé ẹ̀ ṣe rí? Tẹ wá láwọn tó ń gbé Joseph Alọ́ba sórí, tẹ láwọn tó ń tẹ̀lé, ayé wọn máa rí bákan. Ṣe rí kọfí yẹn, tíyàn bá máa búyàn, wàá wo rẹ dáadáa, wàá wo ibi tó kù sí, wàá wo bá yí ẹ ṣe rí, wàá wo pé ṣẹ́ni tó fẹ́ bú yìí, ṣé ayé ẹ better ju ayé ẹ lọ àbí ayé ò better ju ayé ẹ lọ. Bọ́lá àti bó ṣe wà yìí, ó yẹ kí gbogbo tó wá jáde lẹ́nu kọfí sí ọ̀dọ̀ bọ̀dà láti, ó yẹ kí bọ̀dà àti kò mọ fi rẹ́rìn ni, kò tí ẹ yẹ kó mọ dákọ̀ ẹ̀ rárá, because kò sí bínú òṣè ní máa run kọfí. Gbogbo tọ́nà fi ń ba ẹ̀dá láyé, tó fi ń ba ẹ̀dá nú jẹ́ láyé, gbogbo ẹ̀ lọ́lọ́run lójogún fún kọfí bó ṣe wà yẹn. Gbogbo tọ́lọ́ fi ń ba ẹ̀dá nínú jẹ́, tẹ́jà tó máa jí báyìí, tó máa wo rẹ̀, tó máa wo pé ah, kóhun tí àwa wà kó má sí nǹkan ìdùnnú kankan lára òun, omi ò bá ikùn ò bára ṣe, ọpọlọ náà ò bára ṣe, ọpọlọ jìnnà sára ẹ, àláfíà ò tó ara ẹ̀, ó tún ọlọ́tún máa ba ayé ẹ̀jẹ̀ tó, ó tún wá jálá ẹ̀ lójú tí ẹ̀dá. So ẹni tí ò bá ti sọpọlọ, tọpọlọ ò bá gbogbo ara ẹ̀ ṣiṣẹ́, kí ni ẹ fẹ́, kí ni ẹ expect ní nǹkan gidi tó fẹ́ máa tẹnu ẹ̀ jáde àbí tó fẹ́ máa tiwa ara ẹ̀ jáde? Kò sí, ẹ̀ lè bá pàdé rárá. Ilé sì fi ilé fi máa rí pé ní àtọ̀hún àti gbogbo àwọn tó wọ́n wá panelist ẹ̀, tọ́jọ́ máa ń sọ̀rọ̀, tọ́jọ́ máa ń ṣe gbogbo ranù tó ń ṣe yẹn, gbogbo wọn yàtọ̀ síra wọn. Èyí tọ́lọ́ ò fún ní kùn kó jọ ara ẹ̀ lọ, Ọlọ́run fún lára bọ̀, Ọlọ́run ò fún mi lára kó jọ ara ẹ̀ lọ, ṣùgbọ́n Ọlọ́run yóò gán ọpọlọ, ó jẹ́ kó ọpọlọ wọn jòrò. So gbogbo wọn irú kan orú kan ni wọ́n. Tẹ́ bá rí Joseph Alọ́ba tó bá ti introduce, tí Joseph Alọ́ba bá ti introduce ẹ̀, tó bá ti introduce ara ẹ̀ tán pé à Mohbad father, the next thing tó máa wí ni "Mummy Comfy, thank you ma." Ẹ máa rí i pé ní ọpọlọ méjèèjì yẹn, àwọn méjèèjì yẹn, ó jọ méjèèjì jọ sync síra wọn ni. Bí ìgbà táwọn àwọn plumber bá fẹ́ fix pipe nínú estate, tán fi elbow síra, tán fi elbow bọ́ra wọn, bẹ́ẹ̀ lọ́pọlọ Joseph Alọ́ba àti Comfy bó ṣe rí papọ̀ nìyẹn. Àwọn wèrè tán láwọn ní àwọn lágbára, àwọn lówó láti lè sue ẹnìkan, láti lè petition ẹni tó ń jà fún justice for Mohbad, tó lórí bú wọn tọ́dẹ̀ láwọn ń jà fún Joseph Alọ́ba, tó ní Joseph Alọ́ba làwọn ń gbìjà, àwọn ò gbìjà Mohbad. Àwọn tó wá pa ọmọ Joseph Alọ́ba yẹn, tí gbogbo secret wọn, gbogbo àwọn yẹn wá ń ta, tí wọn lè petition àwọn yẹn, tó wá láwọn tó ń jà fún Mohbad làwọn fẹ́ petition. Ṣẹ́rí pórí wọn ò pé? Ṣẹ́rí pórí wọn ò pé? Àwọn tọmọ ọlọ́mọ ń kú, tó jẹ́ pé ní ẹ̀yin náà dẹ̀ lẹ́ẹ̀bímọ, ẹlẹ́ẹ̀bímọ tó yẹ ọmọ ọlọ́mọ tó kú, tó yẹ kó máa ṣe é láàánú, tẹ́ẹ̀ tó ń fi ẹni tó mọ ẹ kú, tẹ́ẹ̀ tó ń fi ṣe ẹ̀yà àkútúkú, tẹ́ẹ̀ tó ń dúró yìí pé ní kò bá kú. Ṣé àwọn èèyàn lẹ máa rí, lẹ máa ní pé èèyàn ni wọ́n, àbáwọn èèyàn lẹ máa rí, lẹ máa ní pé ẹ máa kà wọ́n máa àwùjọ èèyàn gidi? Kò sẹ́ni gidi nu wọn, because ẹni tó bá rí tó ibi tọ́lọ̀ ti pa tó ti pọ̀ bí kan lẹ́kún, tó yẹ pé òbí tọ́lọ̀ ń pa lẹ́kún yẹn, ilé òun tó wá ń fi sí ẹ̀yẹ. Ẹ̀yin tó yẹ pé ní ẹ̀mọ́ yín pé ẹni tó ti kú ti bá tiẹ̀ débì kan, ẹ̀yin tẹ̀sí wà láyé ló yẹ kẹ́ mọ́ ronú àti bọ̀tán yín. Níbo ni tí yín gan fẹ́ pin sí? Níbo ni tí yín fẹ́ pin sí? Kí ló fẹ́ yín náà ní dájú pé àwọn ọmọ tẹ́yìn náwó lé lórí, tẹ́yìn ṣe wàhálà lé lórí yẹn, wọ́n máa sin yín? Kí ló fún yín ní evidence ẹ̀? Tọmọlọmọ kan máa kú, tẹ́ bá wọ yí àwọn people yẹn, tó máa mọ yín pé ní aláìníran, ẹni tó náà tó ti ṣe lófò yẹn yán pátápátá ni wọ́n, because kò sẹ́dá kan tó máa mọ iyì Ọlọ́run, tó máa mọ iyì tọ́lọ́run dá, tó máa ní pé ní ìdí ìbàjẹ́ lòun máa sùn sí, òun máa jí lé lórí lójoojúmọ́.
Tẹ́ bá dé platform wọn, gbogbo platform tán sí káàkiri, nǹkan tẹ́ máa bá wọn bẹ̀ náà ni bó ṣe ń sọ̀rọ̀ lọ́rọ̀. Táwọn bá dákọ̀ bọ̀dá láti wọ́n dákọ̀ Yomi Fábíyì, àbí kọ́ máa drag èèyàn, àbí kí iṣẹ́ táwọn ẹlẹ́lẹ́ni ti ṣe kọ́ máa fẹ́nu bàjẹ́ kan, kọ́ máa tẹ́ńbẹ́lú ẹ̀. Olórí bú wọn. Tó bá dẹ̀ ti wò ó more than 2 years náà ti ń bá justice for Mohbad káàkiri, tẹ́ bá wo gbèsè wọn, ìṣesí wọn, iṣẹ́ ọwọ́ wọn láti àárọ̀ di alẹ́, láti gbà tí justice ti bẹ̀rẹ̀ di òní tá a dé yìí, ẹ lè rí effort kankan ní effort tó ṣe. Àwọn tó dẹ̀ dìde tó yẹ pé ní wọ́n ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, tó tún ń gbégbèsè lójú ayé gangan ní Nàìjíríà tá wà yìí, àwọn tó ń gbégbèsè tó yẹ pé ní bá ṣe rí justice, àwọn tó ń try effort yìí, àwọn náà làwọn burúkú yìí máa bà láyé jẹ́ náà, máa bà lórúkọ jẹ́ káàkiri. Ẹ wá ní káwọn náà wá kán sọ̀kalẹ̀ wá síbí ìbà, káwọn náà wá ṣe kankan, kò sí kankan tán lè rí ṣe. Kò sí kankan tán lè rí ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni tí wọ́n ṣàánú, táwọn èyí táyé ṣàánú, tí ò ṣàánú ara ẹ̀, tí ò mórè gan, báwo lẹ ṣe á fẹ́ káwọn tó tẹ̀lé mórè? Ẹ̀yin tẹ́ ń pe bàbá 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 bàbá, tẹ́ sọ Joseph Alọ́ba, tẹ́ sọ di arúgbó ọ̀sán gangan, tó ń pe rẹ̀ ní arúgbó, tó ń pe rẹ̀ lágbàlagbà, àgbàlagbà tí ò lọ́pọlọ, àgbàlagbà tó ń fi kó ọmọ tó fi ń wá òkìkí, àgbàlagbà tó ń fi kó ọmọ ẹ̀ tó mo tó wo bẹ́ẹ̀dẹ̀ tán tó ṣe lánàá, wàhálà tọ́lá, mo sì fẹ́ lè mọ sunkún pé ẹ̀dùn náà ẹjọ́ tí bàbá yìí ń ṣe ọjọ́ òbí, látijọ́ tí Joseph Alọ́ba tó ti délé ayé, látijọ́ tí ìyá àti bàbá ẹ̀ ti bí sáyé, ìjọ́ wo ló bẹ́ẹ̀dẹ̀ tó ṣe last yìí, ìjọ́ wo ló ti ṣe irú ẹ̀rí lọ́jọ́ ayé ẹ̀ nígbà tí Mohbad wà láyé? Káwá nígbà tí ọmọ ológun ẹyọ kan tọ́lọ̀ fún ẹnu gbogbo ọmọ tó bí, inú gbogbo ọmọ tó bí yìí, tọ́lọ̀ ní kó yàn kó yanjú, tó máa gbé ẹ dépò gíga, ọmọ yẹn ló wá kú, ló wá wà mọ́ṣúárì ni wọ́n wá ló wá ń jọ agbádá, ló ń jójó ẹ̀sìn káàkiri. Ijó tó yẹ pé ní kí wèrè gan, wèrè ẹ̀dá èèyàn tó ti ya wèrè, tọ́lọ̀ ti gbá kílù kò lára ẹ̀, tó ti yà tó kàn jó káàkiri, táyé bá rí ayé ó sì tún máa ṣàánú ẹ̀ jùwọ́ tó ń jójó ẹlẹ́sìn yìí lọ, torí ijó wèrè sì tún sàn ju ijó tí Joseph Alọ́ba ń jójó ń jọ bẹ́ẹ̀dẹ̀ ẹ̀ lọ. Ọmọ ẹ wà mọ́ṣúárì, àwọn kan tó sọ wọn náà da kẹ́míkà sí kí kẹ́míkà wọn dà sọmọ yẹn lára, gbogbo ibi tọmọ yẹn wọ́n àrùn ò wá lọ́pọlọ. Ọjọ́ bí yẹn ò fi jòkó lábẹ́ alẹ́ pé Ọlọ́run ó dúpẹ́ tọ́jọ́ ìbọn láyé, àmọ́ ibi tó bá yóò dùn mọ́ ẹ, position tó wà kò dùn mọ́ ẹ, kó sunkún sọ́lọ́ lọ́rùn bọ́lá ṣe máa bẹ wá jẹ́ justice. Ijó òṣì, ìlú òṣì, ìlú bànújẹ́ náà lù fún ẹ tí wọ́n náà ń jójó bànújẹ́ tó ń jújó ẹlẹ́sìn káàkiri. Àwa ṣe táwọn sọ̀rọ̀ à ń sọ tọ̀rọ̀ fún yẹn lẹ́fẹ́ petition wa fẹ́ tì wá mọ́lé, kò ní dá fún yẹn, wá tì wá mọ́lé tí yín kọ́lọ́ náà tì yín mọ́lé tiẹ̀ tọmọtọmọ tàrọmọdọ́mọ yín. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, ẹ ṣe try, ẹ ṣe try tí yín, ẹ try tí yín, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín. Tó wáyé pé lóòótọ́ lẹ bá wá justice fún Mohbad, ẹ jáde síta, ẹ lọ bọ́lọ́pàá, àwọn tó wà bẹ́ẹ̀ gbà tí Mohbad kú, ẹ lọ kọ petition lé wọn lórí. Ìyàwó Mohbad jáde síta, ó ní òun ò fẹ́ kí bàbá kí Joseph Alọ́ba pa ọmọ tòun tóun bí gẹ́gẹ́ bó ṣe pa ọmọ tiẹ̀. Olórí ibú yóò mọ̀ rí petition jáde ńgbà yẹn. Àwọn tákà ń sọ̀rọ̀ pé tí Joseph Alọ́ba ṣe bó ṣe rìn yìí ò da, ìyẹn rìn báyìí, àwọn yẹn lè máa lẹ́mú petition káàkiri. Àwọn tó máa ń sọ pé àwọn tó ń jáde síta tó lọ ọmọ tó kú ló kúkú yà táwọn fẹ́ jà fún, àwọn ò jà fún bàbá ẹ̀, àwọn yẹn lè máa ń báṣẹ ọwọ́ wọn jẹ́ káàkiri. Ẹ wá Ọlọ́run ní ba tí yín jẹ́ tọmọtọmọ. Kò sí tẹ́ bá ti ń gbọ́rọ̀ àwọn eléyìí tí wọ́n wọ́n pé ní ọ̀rọ̀ tí ò lọ́pọlọ, tí ò ní fàní kankan, kò sí àwọn eléyìí ò lè wọnú ayé ẹ̀dá kankan kí láyé ẹ̀dá yẹn kó ní mínì, kò possible tó ráyè tí wọ́n kò ní mínì. Ẹni tó bá ti ń ba sí ọwọ́ ọmọ làkejì jẹ́, ẹ mọ̀ pé ní ayé ò ní mínì ni. Thank you everyone, bọ́dá àti ẹkúṣẹ́, ẹ má dá olórí burúkú wọn lóhùn òwúlò.
Ṣẹ́rí fún ọ̀rọ̀ tí owó ní kókó sọ yìí, God bless Timothy's parents. God bless this girl tí wọ́n pa nínú BRT. God bless her parents. And God bless bọ̀bọ̀ tí wọ́n pa ní Ìlọrin táwọn ọlọ́pàá Bá mi ṣe.
Bá mi ṣe.
God bless their parents for.
Forever, those parents, wọ́n ti ní orúkọ rere forever. Wọ́n ti ní orúkọ rere. It is well. Ẹ wo ọ̀rọ̀ yẹn, ó ga. It is well.
I love Kid Boss, ta ló fẹ́ sọ̀rọ̀?
Ẹ wọ, ẹ kọrin fún wa lẹ́ẹ̀kan.
Wo ọ̀rọ̀ tí Prince sọ yìí, ẹ wo family àwọn Bámiṣé, wọn ò rely lórí public. Ẹ wo family àwọn Timothy Adégòkè, wọn ò rely lórí public. Wọn nígbà tá a ṣe justice for Timothy gan, wọn ò ṣí GoFundMe ẹyọ kan báyìí fún family. Wọn ò gbá account family sílẹ̀ báyìí wípé kó gba ₦1 ṣìngbá, wọn ò gbà. Ẹ wo Bámiṣé náà, wọn ò gbá account sílẹ̀. Ẹ wo ti Ìlọrin náà tá à ń ṣe lọ́wọ́ ìkọ́lọ̀ ń fún wa ṣe délẹ̀, wọn ò gbé account sílẹ̀ pé family lélẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá nìkan ni wọ́n gbé account sílẹ̀.
Láti sinẹ́ láti sinẹ́ àná àwọn Family yẹn, wọn ò lówó lọ́wọ́ o. Àwọn family yẹn ò lówó lọ́wọ́ o.
Wọn ò gbá account sílẹ̀.
Wọn ò gbá account sílẹ̀ o.
Ṣé mọ̀ pé Prince, ṣe mọ̀ pé gbogbo wa ń sọ pé ọwọ́ ẹni tí ọwọ́ àwọn èèyàn tí àwọn family yẹn kó sí, òun ló jẹ́ kí ọ̀rọ̀ wọn rí báyìí.
Wọn ò dẹ̀ ṣí GoFundMe fún wọn.
Bó ṣe mọ̀ pé àwọn family tẹ̀ ń sọ èyí ṣá, wọn kò sírú ọwọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, torí àwọn gangan kì í ṣe alágbàákò fúnra wọn. Ṣé mọ̀ pé alágbàákò ló máa pàdé alágbàákàn títí ẹ bá ti ọ̀rọ̀ tó bá ti ta? There is no how you will not meet somebody of your type. Ẹgbẹ́ àwọn tí Yorùbá máa ń pè ní ẹgbẹ́ àwọn ló ń ra ohun ẹ̀.
But Kid Boss, Kid Boss, irú Timothy yẹn, ẹ̀gbọ́n ẹ̀ ló sáré lọ sí Ìbàdàn, ló lọ bá Oríyọmí fún rẹ̀. Ṣé Àwọn tó ń fẹ́ justice nìyẹn.
Fúnra ẹ̀. Ẹ wo bí ìyá yẹn máa ṣe ró aṣọ máyàtà, máa sunkún, ìyá bọ̀bọ̀ yẹn. And láti ìbẹ̀rẹ̀ títí di òpin, ẹnu wọn ṣọ̀kan. Ọlọ́run Ọlọ́run ò darí alágbàákò tí wọ́n ni.
Wọ́n tún fẹ́ wọ́n tún gbé owó wọ́n tún gbé owó fún family yẹn pé kí wọ́n shut up.
Ó kúkú yọ́ lọ́run.
Àwọn family yẹn ò gbà o, wọn ò gbà owó yẹn o.
Wọ́n fowó lọ èmi gan fún ara mi.
Imagine.
Ìyá yẹn sáré jáde ni, ìyá yẹn sáré jáde pé ẹgbàá mi, wọ́n ti gbówó wá o. Ìyá yẹn sáré bọ́ta ni.
Wọ́n fowó lọ èmi gan fún ara mi. Owó wà nù kí yẹn bí wèrè. Kò sẹ́ni tó compromise, kò sẹ́ni tó compromise, kò sówó tán fẹ́ ná tán lékèsì yẹn. Adédoyin, kò sówó tí ò fẹ́ ná tán lékèsì.
And justice was served. That is it.
Very clean justice, clean one.
Tẹ̀tí rí time Adédoyin yẹn, mo máa always post ẹ̀. Àwọn èèyàn máa bú mi pé nítorí ṣebí ọmọ ìlú kan náà ni wá, ó yẹ kí n ẹ̀yìn ẹ̀ ló yẹ kí n wà. Ah, mo wá jẹ́ kó yé wọn pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tọ́mọ mi bá ṣẹ̀, ọmọ tí mo bá bínú, in fact, mi tí bímọ, tí bàbá mi bá ṣẹ̀, máa fi bàbá mi máa jáde lọ ṣe, ó máa lọ jẹ̀yà ẹ̀ṣẹ̀. There is no two ways about it until tí a bá tó understand pé bí wọ́n ṣe bí ẹ bẹ́ẹ̀ ni wọ́n ṣe bí ẹnì kejì, wọ́n ṣe dá ẹ bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe dá ẹni yẹn. O ò ní ẹ̀tọ́ láti pa, ìwọ kọ́ ló dá. Until then, we will take human life more, more, more important. Ẹ wo ti story Adédoyin yẹn, ẹ wo bó ṣe lówó tó, ẹ wo àwọn family bọ̀bọ̀ Timothy yẹn, ẹ wo bí wọ́n ṣe dúró tán. The only thing I know is gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lesson.
Àní Kid Boss, justice yẹn, ó kọ́yàn lọ́gbọ́n, bíi ó kọ́yàn ní ọgbọ́n. Gbogbo agbára tí máa yẹn ní, máa yẹn lò, gbogbo owó tó ní, ó lò ó.
Ṣe rí àwọn àwọn kan wà, I'm of the opinion that èṣù ló ní ayé yìí, èṣù ló láyé.
Gbogbo ẹ̀ dẹ̀ já sófo.
Ọlọ́run kàn try láti secure àwọn tiẹ̀, àwọn èèyàn tí ó ní tó máa dẹ́hùn rẹ̀ àbí tó máa tó jẹ́ tọlọ́run gangan wọn pọ̀. Ọlọ́run try láti yọ, láti ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ kárakára kí àwọn èèyàn Ọlọ́run gangan tó máa farahàn ní. Normally, àwọn èṣù ló láyé. Now, bẹ́sù ṣe wá ní ayé yẹn, àwọn kan tún wá wà tó irú ẹni tó irú àwọn èèyàn tó lọ fi owó lọ nkú láti yẹn sìn ìmẹjọ, wọn kàn lè jẹ́ set of people kan tó kàn wà níbì kankan aimlessly, nítorí pé wọn ò fẹ́ nǹkan tó dáa, wọn ò fẹ́ àṣeyọrí. Inú gbogbo èrò ibi ló kúnnú tiwọn. Àwọn akọ akọkòrò àwọn sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á dẹ̀ wò pé àwọn ò fẹ́ káṣeyọrí ṣẹlẹ̀, nítorí human beings naturally were wicked.
Supporting documents. You have to show the people that has invested in that organization or that company pé iye nǹkan bówó ṣe lọ lélẹ́yìí, nǹkan tá a fi wàá dẹ̀ máa show gbogbo ẹ̀. Tó bá jẹ́ ní meeting ni, you have a presentation slide tó máa show fáwọn tó máa wò lórí screen nígbà bó ṣe ṣe ni. The same thing when it's like the government staff is in public office, àwọn náà wà accountable fún wa. That is how it's supposed to be, even if it's not like that. So if today you step out and you come out and do a proper accountability, like this is now, not that you just tell them, no, but you have to show through a statement to say this is how this money has gone. And I bet you, all these things that is happening and blowing the internet, with the bleeding will just stop. It will just stop immediately. And nobody will even be able to say anything or tarnish your image, if I may say. But you are the one, I swear to God, nobody's tarnishing your image. You are the one tarnishing your image by yourself right now, by not doing the right thing. You are the one that is making people to do all these things. I want to appeal to you, to your conscience, to your soul, to please come out clean. And not just come out clean, and to stop all these fights, all these arguments, and all these things that is happening on the internet. Come out and present what is properly, what is right, the right thing to be done, like I told you, mo sọ nípa èèyàn wà ní company, wọ́n fi ẹ́ sí charge company, even kò jẹ́ pé ọ̀gán jẹ́ shareholder company yẹn, wàá ṣe financial report, wàá ṣe financial yearly report fún àwọn board. That is all I want to say. And secondly, is that you see, you have to also go and think by yourself, and people that are supporting you just of a sudden start to go against you. Come on, something is not right. Where have you got it wrong? Go and sit down, flashback, trace your step. Look at QH Radio, once you were supportive. Look at Latisnet platform. See how supportive these people were to you. And now you guys, the two platform is now your enemy. Come on. Mo fẹ́ kẹ́ lọ kó lọ rò ó. Sit down, Baba Mohbad. Sleep. Just sleep alone in the room. Tell nobody to disturb you. And say, what have I done? What did I do wrong? Where did I miss this thing? Do you understand? Just think about it. Because ajá tó bá rí ni tó ń jùrù, tó bá rí ni tó bẹ̀rẹ̀ sí ní gbó, ah ah, there must be something now. Woman kan tó ń pè ní matron QH Radio, ó sọ̀rọ̀ nínú recorded ní ọjọ́ tó ń ṣe show yẹn, recorded wọn lèmi mo wò. Ó sọ a lot ní pé with all these things that you did to people that have helped you, it says a lot about you. And it's the truth. It's a fact. Please, no bẹ̀bẹ̀. I'm appealing to your conscience.
Mr. Sheyi,
Yes?
Now, my question. Ṣé ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣó mọ, ó mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa àtọ̀ ṣá?
Òun náà la ṣe ń sọ yìí.
Àti wípé ẹ kò ẹ mọ̀, tó bá yẹ kó rí bí nǹkan tí ò dáa nísìnyí ni ó máa lè bẹ̀bẹ̀ àbí ló máa ṣe ẹ̀tọ́. But ẹni tí kò rí nǹkan tó ń ṣe bí nǹkan tí kò dáa, how do we now help?
Hello, hello, Sheyi man. The person in question that we are talking about is not a child, is not a young person, is an elderly person.
Yes, sir.
After 50, like I was told, 55, somebody of 55, you will now be telling the person to think. No, he has thought over it.